Káàárọ̀ oòjíire lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Àlejò mi tá a jọ ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ wípé irú ojú tẹ̀ kí ń sábà rí lórí móhùnmáwòrán wa náà ni àwọn ọ̀dọ́mọdé akínkanjú náà ni mo gbà lálejò. Ó sì ń dá wa lẹ́kọ̀ọ́, ó sì ń dá àwọn ọmọ kéékèèké bíi tiẹ̀ náà lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ wá nílé, ẹ wá jókòó kẹ́ wá wo akẹgbẹ́ yín kan tó ń ṣe ohun takuntakun ní àwùjọ. Ẹ jẹ́ ká máa fi ìwà ṣe, ká máa fi ìwà jọ àwọn ọmọ tó dára tó dára, àwọn ohun tó dára tó dára náà ni ká jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ máa ṣe. Àlejò mi, ẹ kú kalẹ̀, ẹ sì kú àtótónu látàárọ̀. Ẹ ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ tún ń kọrin, ẹ tún jó, ẹ tiẹ̀ ti kọrin kan fún wa lórí ètò lénìí. Báwo lẹ ṣe bára yín nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀?
Ok, ẹ ṣé mà.
Yes.
Lákọ̀ọ́kọ́, nígbà tí mo ṣì kéré, máa lọ sí daddy mi, máa sọ fún wọn wípé mo fẹ́ lo ago wọn, mo fẹ́ lo fóònù wọn fi ya nǹkan. Máa wá lọ sí yàrá mi, máa wọnú room mi, máa wá gbé fóònù wọn, máa fi sí selfie. So máa wá máa ya ara mi.
Ẹ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, màá máa ṣe speak right, máa encourage àwọn èèyàn. So nígbà yẹn, daddy mi ò tí open page fún mi, mo sì ń ṣe àwọn nǹkan mi nínú ilé mi. So
Ó dà bẹ́ẹ̀ náà.
Daddy mi wá wò mí, wọ́n wá notice pé mo máa ń sọ̀rọ̀, mo like kíní. So nígbà tí ó jẹ́ line wọn, line tí wọ́n like náà.
Tí daddy yín wà. Ṣé daddy Ẹ yá, máa sọ̀rọ̀ lọ.
So wọ́n decide. Yes ma. So side láti side wọ́n decide pé wọ́n fẹ́ showcase nǹkan tí mo ń ṣe.
Wọ́n decide pé Àwọn talent yín, wọ́n fẹ́ showcase ẹ̀.
Yes, gbogbo talent mi wọ́n fẹ́ showcase. So bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Díẹ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀. Ìyẹn ti tó bí ọdún mélòó báyìí?
Ah, a ti tó bí ọdún 5 sẹ́yìn.
Ìyẹn á ti tó bí ọdún 5 sẹ́yìn.
Sẹ́yìn, bẹ́ẹ̀ ni.
Daddy yín rí talent yìí nínú yín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá decide pé àwọn á kúkú help yín láti showcase ẹ̀. Wọ́n fẹ́ ràn yín lọ́wọ́. Wọ́n láti ìgbà yẹn náà dẹ̀ ti ń ṣe. Mò ń bọ̀, àlejò mi. Ẹ̀kọ́ rèé fún gbogbo ẹ̀yin òbí tẹ̀ wà lábẹ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni ẹ̀bùn tó wà nínú ọmọ tiyín? Ṣé ẹ̀yin náà ń gbìyànjú láti máa ràn wọ́n lọ́wọ́? Ṣé ẹ̀ ń gbìyànjú láti bring out potentials tó wà nínú àwọn ọmọ yìí síta? Àbí ṣé níṣe lẹ̀yin lọ ń pa á mọ́lẹ̀? Bóyá ẹ rí ọmọ tó mọ orin kọ, ẹ kàn ní, "Ẹ, orin wo lo fẹ́ kọ? Orin ìjà wo ló ń kọ káàkiri? Àwọn ẹgbẹ́ ẹ ló ń kàwé." A sọ pé kí wọ́n má kàwé. Ṣùgbọ́n ẹ ran àwọn ọmọ yìí lọ́wọ́ tí wọ́n bá ní ẹ̀bùn kan tàbí méjì. Ẹ sì mọ̀ pé ní gbogbo ọjọ́bọ̀ báyìí, ọ̀rọ̀ nípa àwọn ọmọ kéékèèké náà la máa máa sọ. Ọ̀kan gbòógì lára wọn náà ló wà lórí ìkàlẹ̀ pẹ̀lú mi. Àlejò mi ò jàre. Ẹ kú ìjókòó ń bí báyìí. Ó túmọ̀ sí pé daddy yín, wọ́n wá gbárùkù tì yín, wọ́n ràn yín lọ́wọ́.
Yes, ma, Yes.
Nígbà tí wọ́n gbárùkù tì yín, tán ràn yín lọ́wọ́ yìí, kí ni àwọn nǹkan tí wọ́n tún ti wá, tán máa ń ṣe fún yín tẹ́ fi wá di ìlú mọ̀ọ́ká ajìjàgbara fún àwọn ọmọbìnrin?
Ẹ ṣé ma. Daddy mi jẹ́ cinematographer. So wọ́n mọ handle camera. Wọ́n máa ń ya photo, wọ́n máa ń ṣe video. So since tó jẹ́ pé wọ́n ní gbogbo props yẹn, wọ́n ní gbogbo materials yẹn, wọ́n wá fi encourage me. So anytime tí nǹkan, any inspiration bá ti wá, màá kàn sọ fún daddy mi ni, màá write script tí mo fẹ́ sọ, wọ́n á bá mi edit ẹ̀, a máa wá shoot ẹ̀, a máa wá post ẹ̀ sórí social media platforms mi. So díẹ̀ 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 ní àwọn companies kan wọ́n wá ń rí mi, wọ́n wá like bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n máa ń pè mí kí n wá sọ̀rọ̀ fún wọn, kí n wá advertise fún wọn. So bí ó ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn lọ́rọ̀ kan.
Bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni mà.
Nígbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ̀ ń advertise fún àwọn companies tó máa pè yín, tó máa ṣe, ṣé àwọn gbogbo kíní kò wá dí ẹ̀kọ́ tiyín lọ́wọ́? Ṣé kò dí lọ́wọ́? Ṣé wọn ò para wọn lára? Ṣé wọn ò disturb ara wọn?
Your education and your career.
Oh, no ma. Nǹkan tí mo fẹ́ sọ ni pé Ọgbọ́n tí mo ń dá sí ni pé tí bá ti fẹ́ ṣe, tí bá ti fẹ́ kàwé fún school, máa kọjú sí, máa mọ̀ dáadáa.
Ọgbọ́n wo lẹ̀ ń dá sí?
So tí bá ti wá ṣetán, máa rest díẹ̀, máa wá anything tí daddy mi bá sọ wípé company kan ò, wọ́n fẹ́ ṣe
Advert.
advert kan fún, wọ́n fẹ́ ká ṣe advert kan fún wọn, prepare lines ẹ, gbogbo àwọn nǹkan yẹn. Mi ò ní rush, mi ò ní sọ pé, "Ah, school yìí gan gan náà ó tiẹ̀ ti affect mi." Mi ò ní discourage ara mi, torí pé tí n bá discourage ara mi, kò ní dá fún mi. So Àmín.
Ó máa dà fún ẹ. Lórúkọ Jésù.
Àmín.
Ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Nítorí pé ò ní discourage ara ẹ.
Àmín.
Ó yá.
So màá wá, tí bá ti wá ṣetán, màá wá kọ lines mi. Mi ò dẹ̀ ní forcefully make sure pé mo kọ lines yẹn.
Kọ ní kíákíá.
Mo fẹ́ kí inspiration yẹn wá so that ó máa nítumọ̀ tí bá ti fẹ́ máa sọ. So màá wá learn, màá wá
Jẹ́ kí n wá fìyẹn sọ pé báwo gan ló ṣe máa wá ń gba inspiration ọ̀hún pàápàá? Báwo ló ṣe máa ń rí inspiration? Torí o sọ pé ò ní rush ara ẹ, you still wait kí inspiration kó wá kó tó kọ gbogbo lines.
Ok, bí mo ṣe sọ tẹ́lẹ̀, nígbà ní tí daddy mi bá ti pè mí wípé advert, company kan ó fẹ́ ká ṣe advert fún wọn, màá wá lọ sínú yàrá mi tí pé nǹkan ẹnì kankan ò lè disturb mi. Màá gbé book àti pen àbí tàbí pencil. Màá wá calm down. Innate ability kan wà tí mo bá ti calm down ara mi, mo kàn máa draw, mo kàn máa kọ sketch àwọn nǹkan down, àwọn important details.
Details.
So innate ability yẹn ló máa kàn, ó kàn máa help mi.
Ó kàn máa wá. Ẹ̀dẹ̀ máa kọ àwọn kiní yẹn.
Yes, ó máa wá. So tó bá ti wá, mi ò kí ń like láti máa sọ wípé máa kọ later. Màá máa ń kọ ní immediately, nítorí pé Kí ló máa ń pè nísìnyí?
Immediately, lójú ẹsẹ̀.
Inspiration yẹn kò ní lè wá bó ṣe wá tẹ́lẹ̀.
Tó bá ti jẹ́ kó sá lọ.
So ó dá Yes ma. So ó dá kí n kọ ní àsìkò yẹn tí inspiration yẹn bá ti wá. So ó máa ń help mi. Nǹkan tí máa dẹ̀ ń ṣe, ó mo like ẹ̀. So kò ń ṣe nǹkan tí mo ń force ara mi láti ṣe.
Láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ kú àtótónu náà látàárọ̀.
Yes ma.
Níbi tá à ń lọ kò jìn, bí mò ń yà ló pọ̀. A fẹ́ sọ̀rọ̀ nípa ojúṣe àwọn ọmọdé sí òbí. Ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí nìyẹn. Mo kàn fẹ́ kí àwọn aráalé mọ oríṣiríṣi nǹkan tí Abigail Fájùmọ̀ tó ń ṣe tàbí tó lè ṣe òun náà ni. Àbí ó sì tún ní nǹkan tó fẹ́ sọ fún wa tó tún ń ṣe, bóyá tèmi ò tí ì mẹ́nu lọ síbẹ̀?
No, kò sí nǹkan.
Gbogbo ẹ̀ láti sọ.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀ ń kọrin, ẹ̀ ń jó, ẹ̀ ń kọ script, ẹ̀ ń kọ. Ẹ tí ì sọ fún mi bí ẹ máa ń ṣe eré sinimá àgbéléwò.
Máa ń act ní school, wọ́n máa ń pick mi fún àwọn parts kan. So òun náà ó help mi.
Ó help. Ṣé Abigail, ṣé wà ní lọ́kàn pé ní ọjọ́ iwájú ẹ̀yin náà máa nífẹ̀ẹ́ láti máa ṣe sinimá àgbéléwò?
Bẹ́ẹ̀ni ma.
Bẹ́ẹ̀ni. Ẹ ní àwọn role models wo lẹ ní tẹ̀ ń fojú sùn nínú àwọn tó ń ṣe sinimá àgbéléwò?
Àkọ́kọ́ ni Ọdúnládé Adékọ́lá.
Ọdúnládé.
Ó máa ń act funny movies. So anytime tí bá ti ń rí, ó máa ń encourage mi.
Bá mi Ọdúnládé Adékọ́lá, àwọn ọmọ yín kan wà níbí báyìí lénìí, àwọn wo tún ni?
Apart from any actor, daddy mi náà wọ́n máa ń act.
Daddy náà act.
So, Bẹ́ẹ̀ni ma.
Gbogbo ǹṣe ni bá mi yìí owó jẹ́ o. Wọ́n ti kó ràn yín inú búlọ́ọ̀dù ló wà. Ó dáa, ó dáa.
Bẹ́ẹ̀ni. Another one ni Regina Daniels, ọmọ Igbo ni.
Ọmọ Igbo.
Tó bá ti ń act, Mo máa ń kọjú sí dáadáa apart from the fact pé nǹkan tí fíìmù yẹn tí mò ń wò, mo fẹ́ wò fún ara mi.
Daniels. Fẹ́ wò.
Mo fẹ́ wò bó ṣe máa Yes, mo fẹ́ learn bó ṣe máa ń ṣe gbogbo àwọn nǹkan.
Fẹ́ learn.
And lastly ni ó ṣì kù méjì. Lastly, ó ṣì kù méjì.
Before the last.
Adaeze Onuigbo.
Adaeze.
Bẹ́ẹ̀ni, ọmọ ọdún, she's 14 years old. Yes, and she acts movies with several other.
Ọ̀dọ́mọdé akíkanjú bíi tiẹ̀ báyìí náà. Tàwa ni paríparí ẹ̀?
Bẹ́ẹ̀ni ma. Mercy Kenneth.
Mercy Kenneth.
Yes, ma. She acts movies too with some popular actors.
She acts movies too. So àwọn tẹ́ ń fi ojú sùn ni àwọn eléyìí tí wọ́n máa ń ṣe eré orí ìtàgé.
Yes.
Mo tiẹ̀ ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀ ní bá bèrè lè daddy mi, wọ́n sọ̀tàn daddy mi, ee ee daddy mi. Ṣé mummy yín ò máa jowú nú ilé báyìí? Ẹ́n? Daddy mi, ẹ́n? Daddy mi, ó dáa, ó dáa, ohun tó dáa ni kí bàbá tó bá rí talent nínú ọmọ ẹ̀ kó sì mú ọwọ́ méjèèjì kó fi gbárùkù, kó fi tì í.
Bẹ́ẹ̀ni Ni ma.
Ohun tó dáa ni. A fẹ́ sáré sọ̀rọ̀ nípa ojúṣe àwọn ọmọdé sí òbí wọn. Kí lẹ lè bá mi rí sọ sí?
Ojúṣe àwọn ọmọ sí àwọn òbí wọn. Nǹkan tí mo fẹ́ kọ́kọ́ sọ ni pé àwọn òbí wa wọ́n máa rò wípé kí ni ojúṣe sí ọmọ sí àwọn Kí ni?
Sí àwọn òbí. Kò ní ìtumọ̀.
So Kò ní ìtumọ̀ gbogbo àwọn nǹkan yẹn láti máa náwó lórí wọn, àmọ́ kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Àwọn ọmọ náà.
Ẹ jẹ́ n bá yín là, ẹ mú sùúrù. Ẹ rántí ibi tẹ́ ẹ sọ dé bá òun.
Bẹ́ẹ̀ ni mà.
Mi fẹ́ kí ẹ ká kíní jẹ. Ohun tí Abigail tó ń gbìyànjú láti sọ fún wa ni pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń rò ó pé ọmọ ò ní ojúṣe kan láti ṣe sí òbí. Wípé àwọn òbí ló ní ojúṣe tó pọ̀ lórí ọmọ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, kò rí bẹ́ẹ̀. Ohun tí Abigail tó ń gbìyànjú láti sọ fún wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ẹnì ṣó ńlẹ̀.
So, ojúṣe àwọn ọmọ sí àwọn òbí wọn ni pé
Ó pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni mà. Kọ́ múnú àwọn òbí wọn dùn.
Kọ́ múnú òbí wọn dùn.
Kọ́ dẹ̀ máa fetí sílẹ̀ fún àwọn òbí wọn, kọ́ máa disobey wọn.
Abigail, mú sùúrù.
Bẹ́ẹ̀ ni mà.
A máa gbé e ńlẹ̀ láti àwọn point tí ẹ fẹ́ máa fún wa yìí.
Yes, ma.
Ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn ọ̀dọ́mọdé akíkanjú tèmi lórí ètò lénìí torí pé èmi gan mò ń gbádùn ẹ̀. Ó sì jẹ́ ọ̀dọ́mọdé tó bẹ́ẹ̀ ni ó ń sọ̀rọ̀ bí akíkanjú nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà ni à ń kọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí ó ń bá wa sọ. A sì wà lórí ètò papọ̀ pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n jẹ́ kí n dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti Abigail a sì jọ ń padà bọ̀ náà ni. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan. À ń bọ̀. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ ṣì wà pẹ̀lú Ọlá Èdìdí Ìfẹ́ tiyín gangan ní abala ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ìyẹn fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi. Mo gba akíkanjú ọ̀dọ́mọdé kan ní àlejò lénìí. Àá, akíkanjú làwọn eléyìí. Ẹ́n? Wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látòórọ̀. Èmi gan tí mo jẹ́ àgbàlagbà, mo ti ń kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀. Gbóhùn akíkanjú ti tèmi lórí ètò lénìí.
Ẹ ṣé mà.
Ẹ ń bá wa sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn ojúṣe ọmọ sí òbí. Eléyìí tó jẹ́ pé ẹ ti sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń rò pé ọmọ ò lójúṣe ju kán sùn kán jẹun lọ. Ṣùgbọ́n ẹ̀yin ò rí bẹ́ẹ̀. Ẹ gbé ńlẹ̀.
Yes ma. Ojúṣe àwọn ọmọ sí òbí ni wípé kọ́ múnú wọn dùn.
Kọ́ máa múnú òbí wọn dùn.
Bẹ́ẹ̀ ni mà. Kọ́ dẹ̀ má disobey.
Kọ́ má disobey. Báwo ni ọmọ kéékèèké ṣe lè múnú òbí ẹ̀ dùn? Ẹ ṣàlàyé fún wa.
Yes ma. Most especially Tó bá ti lọ sí school, pride àwọn òbí sí ọmọ ní wípé wọ́n pass exam, wọ́n gbé first. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí wa lénìí, opportunity tí àwa ní, àwọn ò ní. So education fún wọn, fún àwọn òbí wa ní wípé education fún àwọn òbí wa ó pàtàkì fún wọn.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì fún wọn. So ó yẹ ká múnú wọn dùn by carrying first.
Ká máa gbé First.
Yes, ká máa gbé first ní class. Lẹ́ẹ̀kejì, láàárín ara wa, a ní ojúṣe láti ṣe apart from ọmọ sí òbí, fún ẹ̀gbọ́n sábúrò, àbúrò sẹ́gbọ́n, siblings, a also ní ojúṣe.
Láti ṣe.
Gbogbo àwọn ọkùnrin wọ́n máa sọ, wọ́n kàn rò wípé àwọn obìnrin wọ́n máa ṣe gbogbo iṣẹ́ ilé, wọ́n kàn máa sùn ní àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àmọ́ kò rí bẹ́ẹ̀. Ó yẹ kán àwọn náà kán máa help nínú Iṣẹ́ ilé.
Kán máa help.
And also ní Yes ma.
Ìyẹn àwọn ọmọkùnrin kán máa ran àwọn ọmọbìnrin náà lọ́wọ́ láti ṣe.
Obìnrin lọ́wọ́.
Ẹ̀yin ọmọkùnrin tẹ̀ wá nílé, Abigail ló ń bá yín sọ̀rọ̀. Wọ́n ní ó yẹ kí ẹ máa ran ara yín lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin lóòótọ́ bí akíkanjú tèmi ṣe ń sọ̀rọ̀ lénìí ni wọ́n máa kàn máa sùn. Wọ́n á wò pé iṣẹ́ obìnrin ni kó gbálẹ̀, iṣẹ́ ọmọbìnrin ni kó fabọ́, iṣẹ́ ọmọbìnrin ni kó tún lé ṣe. Àwọn á kàn gbá bọ́ọ̀lù lọ fami ya. N tó ń ba ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ọmọkùnrin náà jẹ́ náà rèé. Gbogbo ẹ̀yin ọmọkùnrin tẹ́ wà lábẹ́ ohùn mi, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu ọ̀dọ́mọdé akíkanjú mi lórí ètò lénìí. Ẹ nìṣó ńlẹ̀.
Yes ma. So ó yẹ ká máa share àwọn kìíní. Ó dẹ̀ ní àwọn specific things tí àwọn ọmọkùnrin tí wọ́n máa ń ṣe nílé tí ò yẹ kó jẹ́ fún àwọn obìnrin generally. So ká fọwọ́sowọ́pọ̀, ká ṣiṣẹ́, ká help ara wa so that kò ní síjà nínú ilé.
So that inú àwọn òbí wa gan náà á tún máa dùn sí àwa tí a jẹ́ ọmọ.
Yes, ma. Bẹ́ẹ̀ni ma. Yes ma.
Ṣé ó sì tún kù ní àwọn nǹkan tí ẹ̀yin rò pé ojúṣe ọmọ sí òbí ẹ̀ nínú ilé? Ṣé ìwọ̀nba nǹkan tí ẹ ní tí ẹ fẹ́ sọ fún wa ní?
Mo sì ní nǹkan tí mo fẹ́ sọ.
Ó yá, ẹ gbé ńlẹ̀.
And most of us ká tó marry, a sì máa di bachelor, a sì máa di spinster. So nǹkan díẹ̀ àwọn obìnrin, nǹkan díẹ̀ nínú àwọn tọkùnrin, ó yẹ ká fojú sí, ká learn nǹkan díẹ̀ níbẹ̀. Àwọn nǹkan tọkùnrin, nǹkan tóbìnrin náà, ó yẹ kí àwọn ọkùnrin kọ́ mọ nǹkan díẹ̀ láti se oúnjẹ.
Louder jàre ọmọ mi. Bá ń sọ fún àwọn ará ilé tí wọ́n ń wò ẹ́.
Láti se oúnjẹ, láti se oúnjẹ, láti máa fọbọ́, láti máa gbálẹ̀, gbogbo àwọn nǹkan yẹn. So ó yẹ ká share gbogbo àwọn nǹkan fún ọjọ́ iwájú. Fún example, àpẹẹrẹ ni èmi, tí daddy mi tó bá ti ń tu àwọn nǹkan díẹ̀díẹ̀ tán mọ̀ nínú generator, máa ń fojú sí i nítorí pé tó bá ti travel, tó bá ti travel, àwọn mechanic ó lè jẹ́ wípé generator nǹkan ṣe generator.
For example,
So àwọn mechanic tó bá ti wá, máa sọ fún wọn pé nǹkan tí daddy mi máa ń fọwọ́ kàn rèé.
Eléyìí o.
Bẹ́ẹ̀ ni mà. So ó dáa ká máa fojú sí nǹkan tí àwọn òbí wa ṣe.
Àwọn òbí wa ń ṣe.
And another thing sí ojúṣe ọmọ sí òbí ni pé àpẹẹrẹ again èmi náà.
Ẹ̀yin náà lẹ fi ṣàpẹẹrẹ.
Tí mummy àti daddy mi tó bá ti ní argument, máa lọ sí mummy mi, máa sọ fún wọn pé ṣé mọ̀ wípé bí daddy mi ṣe máa ń ṣe rèé, ẹ má dá wọn lóhùn. Máa dẹ̀ tún wá lọ sí daddy mi, máa sọ fún wọn wípé ẹ má mind mummy mi, ẹ má mind mummy mi, ṣé mọ̀ wípé
Bí mummy mi náà ṣe ń ṣe rèé.
Bí mummy mi náà ṣe ṣe rèé. Máa dẹ̀ sọ fún mummy wípé ẹ mọ̀ wípé daddy mi kan lè travel sí location kan tí wọ́n ò dẹ̀ ní wá for some time. So after a while, gbogbo ẹ̀ á settle padà.
Ẹ bá di adájọ́ lọ́rọ̀ kan, ẹni tó máa ń ṣe adájọ́, ara àwọn ojúṣe ọmọ sí òbí.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà nínú ilé tí ìyá àti bàbá ẹ̀ máa máa jà, Tí ò tiẹ̀ ní lè sọ pé, "À, mummy, ó ti tó, daddy, ẹ má bínú."
Bẹ́ẹ̀ ni mà.
Léléyìí tó tiẹ̀ jẹ́ pé èmi ò ṣe atótónu ká máa ní gbólóhùn asọ̀ lójú àwọn ọmọ wa. Ẹnì ṣó ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. And so ó dáa kí tí a bá fẹ́ ní happy family nínú ilé wa, nínú ẹbí wa, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ ṣe nǹkan papọ̀. Nǹkan tí òbí yẹ kó ṣe fún ọmọ, kó ṣe, kó dẹ̀ ṣe dáadáa. Tó bá ti rí pé ọmọ yìí ó ní nǹkan tí ó lè ṣe, tí ó ti rí pé ọmọ yìí ó like kíní, kó tètè bring it up so that ẹ mọ ọjọ́ iwájú ọmọ yẹn, so that a lè múnú wọn dùn náà. And encouragement tí mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kékeré fún àwọn ọmọ náà.
Ó dáa.
Encouragement tí mo ní ni wípé nǹkan kan tẹ́ bá aspire nínú life mi, nǹkan tí anything that you are Yes ma.
Tí wọ́n bá nífẹ̀ẹ́ sí.
Ẹ má discourage ara yín, ẹ má jẹ́ kí anybody discourage yín. Ẹ má jẹ́ kí anybody sọ fún yín pé nǹkan tẹ́ fẹ́ ṣe ẹ lè ṣe, wípé ẹ má ṣe, kò fit ẹ, gbogbo àwọn nǹkan yẹn. Ẹ má gbọ́rọ̀ sí bóyá ọ̀rẹ́ o, anybody. As far as nǹkan tí ẹ bá fẹ́ ṣe, nǹkan tí ẹ fẹ́ràn, ó dáa. Ẹ look towards it so that ẹ ní discourage ara yín, ẹ dẹ̀ ní lose ẹ.
Wọn ò ní lè lose ẹ̀.
And ṣe mọ̀ pé in the jungle, the elephant is the biggest, the giraffe is the tallest, the fox is the wisest, the fox is the wisest, and the cheetah is the fastest.
Vision yẹn. Wọ́n sọ bẹ́ẹ̀, àwọn bá mi sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sáré. Ẹtu ni wọ́n ń pè báwọn.
Bẹ́ẹ̀ ni mà. But ṣe mọ̀ wípé a sì máa sọ pé lion, àgùntàn, kìnìún,
Lion, kìnìún.
King of the jungle ni ọba ní jungle.
Bẹ́ẹ̀ ni.
Òun ló jẹ́ ọba nínú jungle.
Òun ni Olóòlàjù.
Bẹ́ẹ̀ ni mà.
Kìnìún.
So kò dẹ̀ ní any of these qualities, kò possess any of these qualities.
Kò lè sáré.
So kí ló dé tí òun wá fi jẹ́ king of the jungle?
Kò gbọ́n.
Nítorí pé ó wà courageous, ó wà bold, ó máa ń rìn pẹ̀lú confidence, kò dẹ̀ kí ń bẹ̀rù. Ó believe pé ẹnìkan ò lè dá dúró. He believes that it's Bẹ́ẹ̀ ni mà.
Ẹnìkan ò tiẹ̀ lè halẹ̀ mọ́ òun.
Ó believe pé it's unstoppable.
Bẹ́ẹ̀ ni.
It is a risk taker. Ó máa ń take risk. Tẹ́ bá fẹ́ achieve anything nínú in life, tẹ́ bá fẹ́ achieve anything, ẹ gbọ́dọ̀ take risk. Ẹ take risk pẹ̀lú ọgbọ́n. Àmọ́ ẹ need láti take risk láti achieve success. Ó believe pé any animal ó jẹ́ oúnjẹ fún. Ó dẹ̀ nígbàgbọ́ pé any opportunity is worth a try and kò ní jẹ́ kó jábọ́ lọ́wọ́ ẹ̀.
Kó lọ, kò ní jẹ́ kí any opportunities kó lọ.
Anything bẹ́ẹ̀ ni mà. And mo dẹ̀ mọ̀ wípé a ti gbọ́ saying pé opportunity comes but once.
Once.
So tí a bá ti ní any opportunity, ká má take it for granted. Ká fojú sí, ká dẹ̀ mọ̀ nǹkan yẹn dáadáa.
Dáadáa. Ẹ ṣeun, ògbóǹtarìgì náà ni yín, ògbóǹtarìgì tèmi, akínkanjú ọ̀dọ́mọdé. Ó ga bẹ́ẹ̀ lẹ́nu yín ń ṣe yóyóyóyóyóyóyó. Ẹ o, ohun tí Abigail tó ń gbìyànjú láti sọ fún àwa ọ̀dọ́mọdé tá a wà pẹ̀lú ẹ̀ lénìí lórí móhùnmáwòrán tá a wà yìí, òun náà ni pé ká ní àyà bíi kìnìún, ká sì ní ìwà tútù bí àdàbà. Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́mọdé, ká ní àyà bíi kìnìún, ká ní ìwà tútù bí àdàbà. Abigail, ó ṣeun gan ni, ó kú àtótónu látàárọ̀. Tí àwọn aráalé bá fẹ́ bá mi tẹ̀lé ẹ lórí social media, níbo ni wọ́n á ti pàdé ẹ̀ náà?
Lórí Instagram, Abigail Fajumo. Tí bá fẹ́ tẹ̀lé mi, Abigail Fajumo ni.
Facebook ńkọ́?
Abigail Fajumo náà ni.
Abigail Fájùmọ̀. Ọ̀dọ́mọdé akínkanjú tí mo gbà lálejò lénìí, ó ti gbà wá nímọ̀ràn lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni èmi gan-an tí mo jẹ́ olóòtú ètò ni mò ń wo ẹnu ẹ̀ ní ṣe fóró ní fóró fóró. Ọlọ́run á túbọ̀ máa bá mi fi agbára kún agbára fún ẹ.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín mà.
Ọpọlọ rẹ lórúkọ Jésù kò ní jọba, kò sì ní díbàjẹ́, ò ní di ẹni ẹ̀yìn láàárín àwọn ẹgbẹ́ ẹ.
Àmín. Àmín mà.
Ibi gíga tí ọkàn ẹ wá gbèrò, tí ọkàn ẹ lérò, wà á débẹ̀, wà á tún kọjá bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín mà. Àmín. Àmín. Àmín.
Ṣé tí n bá tún wá pè yín wá sórí ètò Káàárọ̀ Oòjíire lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ mi, ṣé máa wá jẹ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣeun, ẹ bá wa kílé. Gbogbo ẹ̀yin tèmi lórí ètò lénìí, ó dá mi lójú wípé ẹ ti rí ẹyọ kan tàbí méjì dìmú pẹ̀lú akíkanjú ọ̀dọ́mọdé tí mo gbà lálejò lénìí. Wọ́n dá wa nímọ̀ràn, wọ́n gbà wá ní àwọn ìmọ̀ràn, wọ́n dá wa lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ọ̀nà. Bẹ́ẹ̀ orí mi sì ń wú, ń dìde jọ̀rànjọ̀ràn. Ọmọ tí mú ètò tèmi lọ sí ìdánudúró náà rèé, oníyànṣe ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá mi jẹ́, gbogbo yín ni mò ń kí pé ẹ kú àìbínú, ẹ kú ìfọmọnìyàn ṣe. Mr. Waheed bẹ́ẹ̀ ni wọ́n dúró lẹ́yìn kámẹ́rà mi gbágbágbá, wọ́n ń smile. Gbogbo ẹ̀yin ọ̀gá mi pátápátá, gbogbo yín ni mò ń kí. Mo ní nígbà tá a bá tún máa fi pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire lóòrọ̀ ọ̀la, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ẹ jẹ́ ká mú iṣẹ́ wa náà lọ́kùnkúndùn. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ire o.